Ẹ́kísódù orí 16. Wọ́n sì ṣí láti Élímù, gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì dé ijù Sínì tí ó wà lé agbede méjì Élímù òun Sinai ní ìjọ 15 oṣù kejì lẹ́yìn ìgbà tí wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì ń kùn sí Mósè àti sí Árónì ní ijù náà. Àwọn ọmọ Ísírẹ́lì sì wí fún wọn pé, àwa ìbá ti ti ọwọ́ Olúwa kú ní Íjíbítì nígbà tí àwa jókòó ti ìkòkò ẹran tí àwa ń jẹ àjẹyó, ẹ̀yin ṣáà mú wa jáde wá sí ijù yìí láti fi ebi pa gbogbo ìjọ yìí. Nígbà náà ni Olúwa sọ fún Mósè pé, kíyèsí, èmi ó rọ̀jò oúnjẹ fún yín láti ọ̀run wá, àwọn èèyàn yóò sì máa jáde lọ kó ìwọ̀n ti òòjọ́ lé ojoojúmọ́, kí èmi kí ó lè dán wọn wò bí wọn ó fẹ́ láti máa rìn nípa òfin mi, bí bẹ́ẹ̀ kọ́. Yóò sì ṣe ní ijọ́ kẹfà, wọn ó sì pèsè èyí tí wọ́n mú wá, yóò sì tó ìwọ̀n méjì èyí tí wọ́n máa kó lé ojoojúmọ́. Mósè àti Árónì sì wí fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì pé, lé àṣálẹ́ lẹ́yìn ó sì mọ̀ pé Olúwa lè mú yín jáde láti Íjíbítì wá, àti lé òwúrọ̀ lẹ́yìn ó sì rí ògo Olúwa, nítorí tí ó gbọ́ kíkùn yín sí Olúwa, ta sì lé àwa tí ẹ̀yin kùn sí wa. Mósè sì wí pé, báyìí ni yóò rí nígbà tí Olúwa yóò fún yín lé ẹran jẹ lé àṣálẹ́ àti oúnjẹ àjẹyó ní òwúrọ̀, nítorí tí Olúwa gbọ́ kíkùn yín tí ẹ̀yin kùn sí i, ta sì lé àwa. Kíkùn yín kì í ṣe sí wa bí kò ṣe sí Olúwa. Mósè sì sọ fún Árónì pé, sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ súnmọ́ iwájú Olúwa, nítorí tí ó ti gbọ́ kíkùn yín. Ó sì ṣe nígbà tí Árónì sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì bójú wo ìhà ijù, sì kíyèsí, ògo Olúwa hàn lé àwọsánmọ̀ náà. Olúwa sì sọ fún Mósè pé, èmi ti gbọ́ kíkùn àwọn ọmọ Ísírẹ́lì, sọ fún wọn pé lé àṣálẹ́ ẹ̀yin ó jẹ ẹran, àti lówùúrọ̀ a ó sì fi oúnjẹ kún yín, ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run yín. Ó sì ṣe lé àṣálẹ́ ní àparò fò dé, wọ́n sì bo ibùdó mọ́lẹ̀, àti lé òwúrọ̀ ìrì sì sẹ̀ yí gbogbo ibùdó náà ká. Nígbà tí ìrì tí ó sẹ̀ bolẹ̀ sì fà sókè, sì kíyèsí lórí ilẹ̀ ijù náà ohun ribiribi ó kéré bí ìrì dídì lé orí ilẹ̀. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì sì rí i, wọ́n wí fún ara wọn pé, kí lè èyí? Nítorí tí wọn kò mọ ohun náà. Mósè sì wí fún wọn pé, èyí lé oúnjẹ tí Olúwa fi fún yín láti jẹ. Èyí lé ohun tí Olúwa ti pa láṣẹ kí olúkúlùkù kí ó máa kó bí ìwọ̀n ìjẹ rẹ̀, òṣùwọ̀n ómérì kan fún ẹnìkọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí iye àwọn ènìyàn yín, kí olúkúlùkù yín mú fún àwọn tí ó wà nínú àgọ́ rẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì kó ẹlòmíràn púpọ̀ jù, ẹlòmíràn lé àìtó. Nígbà tí wọ́n sì fi òṣùwọ̀n ómérì wọ̀n, ẹni tí ó kó púpọ̀ kò ní nǹkan lé, ẹni tí ó sì kó kékeré jù kò ṣe aláìtó. Wọ́n sì kó olúkúlùkù bí ìjẹ tirẹ̀. Mósè sì wí fún wọn pé kí ẹnìkan kí ó má kù sílẹ̀ nínú rẹ̀ títí di òwúrọ̀. Ṣùgbọ́n wọn kò gbọ́ ti Mósè. Bẹ́ẹ̀ lẹ́lòmíràn sì kù sílẹ̀ nínú rẹ̀ títí di òwúrọ̀, ó sì di ìdin, ó sì rùn. Mósè sì bínú sí wọn. Wọ́n sì ń kó o lé òrò òwúrọ̀, olúkúlùkù bí ìjẹ tirẹ̀. Nígbà tí oòrùn sì mú, ó yọ. Ó sì ṣe ní ijọ́ kẹfà, wọ́n kó ìwọ̀n oúnjẹ ìrìn méjì, ómérì méjì fún ẹnìkọ̀ọ̀kan. Gbogbo àwọn olórí ìjọ náà sì wá, wọ́n sọ fún Mósè. Ó sì wí fún wọn pé, èyí náà ni Olúwa ti wí pé, ọ̀la lé ọjọ́ ìsinmi, ìsinmi mímọ́ fún Olúwa. Ẹ yan èyí tí ẹ̀yin ní yàn, kí ẹ sì bo èyí tí ẹ̀yin ní bò. Èyí tí ó sì kù, ẹ fi sílẹ̀ láti pamọ́ di òwúrọ̀. Wọ́n sì fi sílẹ̀ títí di òwúrọ̀ bí Mósè ti pàṣẹ fún wọn, kò sì rùn, bẹ́ẹ̀ ni kò sí ìdin nínú rẹ̀. Mósè sì wí pé, ẹ jẹ èyí ní lé òní, nítorí òní lé ọjọ́ ìsinmi fún Olúwa. Lé òní ẹ̀yin kì yóò rí nínú ìgbẹ́. Lé ọjọ́ mẹ́fà lẹ ó máa kó o, ṣùgbọ́n lé ọjọ́ keje lé ọjọ́ ìsinmi, nínú rẹ̀ ni kì yóò sí nǹkan. Ó sì ṣe lé ijọ́ keje, àwọn kan nínú àwọn ènìyàn jáde lọ ikó, wọn kò sì rí nǹkan. Olúwa sì wí fún Mósè pé, ẹ ó ti kọ̀ láti pa àṣẹ mi àti òfin mi mọ́ tó. Wò ó, Olúwa ṣáà ti fi ọjọ́ ìsinmi fún yín. Nítorí náà lé ó ṣe fi oúnjẹ ijọ́ méjì fún yín lé ọjọ́ kẹfà, kí olúkúlùkù kí ó jókòó ní ipò rẹ̀, kẹ́nikẹ́ni kí ó má ṣe jáde kúrò ní ipò rẹ̀ lé ọjọ́ keje. Bẹ́ẹ̀ lé àwọn ènìyàn náà sinmi lé ọjọ́ keje. Àwọn ará ilé Ísírẹ́lì sì pe orúkọ rẹ̀ ní mánà. Ó sì dàbí irúgbìn kòríáńdérì funfun, adùn rẹ̀ sì dàbí àkàrà fẹ́lẹ́fẹ́lẹ́ tí a fi oyin sè. Mósè sì wí pé, èyí lé ohun tí Olúwa pa láṣẹ, ẹ kún òṣùwọ̀n ómérì kan nínú rẹ̀ láti pamọ́ fún ìrandíran yín, kí wọn kí ó lè máa rí oúnjẹ tí mo fi bọ́ yín ní ijù nígbà tí mo mú yín jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Mósè sì wí fún Árónì pé, mú ìkòkò kan kí o sì fi òṣùwọ̀n ómérì kan tí ó kún fún mánà sínú rẹ̀, kí o sì gbé e kalẹ̀ níwájú Olúwa láti pa á mọ́ fún ìrandíran yín. Bí Olúwa ti pàṣẹ fún Mósè, bẹ́ẹ̀ lé Árónì gbé e kalẹ̀ níwájú ibi ẹ̀rí láti pa á mọ́. Àwọn ọmọ Ísírẹ́lì sì jẹ mánà lé 40 ọdún títí wọ́n fi dé ilẹ̀ tí a tẹ̀dó. Wọ́n jẹ mánà títí wọ́n fi dé agbègbè ilẹ̀ Kénáánì. Ǹjẹ́ òṣùwọ̀n ómérì kan ní ìdámẹ́wàá éfà? Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín lónìí, ẹ gbà yín wa. Ọlọ́run, a gbàdúrà pé kí ẹ tẹ̀síwájú láti máa pèsè fún àìní wa nígbà gbogbo. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.